Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ẹgbẹ́ ìrọ̀ fọkọ ní wọ́n pe fọkọ ní gbẹ́rẹ́ gbẹ́rẹ́ òkè máa kó. Òkè Èkó náà pé bí mi tètè èmú mi ò gbé dé Èkó. Kí máa kí ọ. Láàfin mi lọ́wọ́.
Wàá wọ̀ mí.
Ó fòrò.
Ó dàrú.
Ó dààmú. Ó rẹ̀ ṣe kí ni? Ó rà ó ṣe kí ni?
Àbọ̀ gbọ́n.
Ó wàhálẹ̀.
Ó kéré lẹ̀.
Ó ṣe kí ni?
Ó yọjò.
Ó ṣe kí ni?
Ó Ó ṣàprápra.
Ó fòrò. Ó fẹ́ẹ̀lì. Ó dààmú. Ó yá kí wọ́n kí ọ láì fún mi lówó wọ́n lọ sí mọ́ wá níbi ẹ̀fọ́ ẹ̀dààmú ẹ̀jẹ̀ ní àkóbá ilé kò lọ́wọ́ ẹ̀jọ̀ ẹ̀rọ sí mọ́ báwo kò ní mọ̀ ó pẹ̀lú bàbá ó wà ní sẹ̀sọ̀ retí ṣèṣe fún ẹ. Ó bá ọmọ yìí, ká máa bá yí, nígbà bá yí. Ẹ̀yìn sí orí mi lè rí wọn. Àmì ẹlẹ́dàá mi má jẹ́ kú jẹ̀lá láyé tí mo wá. Èdùmàrè má jẹ́ kú jẹ̀lá. Dákun má jẹ́ tí kìsì ẹ̀ má dọ̀tí lójú aráyé. Because àmọye èèyàn sáré wọ́n ti gbìyànjú káwọn gan lè yá. Òfò ni wọ́n mú wáyé. Sàmì mọ́mọ́ dábì bíi Késárì inú ìwé Báíbù ṣùgbọ́n fẹ́ pé ayé àtijọ́ tó bọ́. Àmọ́ sábò ti wù kó rí o.
Ẹsẹ̀ elépo ó pọ̀ létí.
Ọmọ tó bá sí bó ti wù kó rí. Ibà sí bó ti wù kó rí o. Nínú ọ̀pẹ kún ó ní máa rí wọ́n ti sẹ̀sọ́ ẹ̀. Ayé mo wáyé o. Ìrọ̀rùn èmi ó fi gbé rẹ̀ náà.
Ìrọ̀rùn lèmi ó ní
Èkó akéde ìlú ọgbọ́n ìlú Adébọ́lá ọmọ Tàdélé ọmọ ọlọ́pàá gbèrè ẹja mú olùkọ́ wa di nínú ìmẹ̀sì mọ́lẹ́ ìmọ̀lẹ̀ ráyè. Èkó nìyẹn o. Ẹ pàtàkì ọkọ̀ Èkó.
Ìjọ Èkó dà.
Ìjọ Èkó dà.
Ìjọ Èkó rè.
Tí wọ́n ń bàdàn. Ṣé ní nǹkan tí wọ́n bàdàn? Táyé lòlú ọmọ Mojísọ́lá bá tó. Àwòrán àdàdà bí iná bí iná bí iná bí iná àwòrán àdàdà bí iná bí iná. Ẹ̀gúsí jẹ́jẹ́ mi mò ń lọ. Jẹ́jẹ́ mi mò ń lọ. Èmi ni mo rà kí ni mo gbé ní báyìí. Jẹ́jẹ́ mi mò ń lọ. Ẹ̀ka wa ń kọ́wọ́ Ní báyìí sí.
Ó bẹ̀rẹ̀.
A ti ṣe ti Ìbàdàn fún Ìbàdàn, a ti ṣe tèkó fún kíni, tèkó fún tèkó. Ó yá, èmi ní kọ́rẹ́ǹsì ọ̀kan lọ́mọ ní Ìbàdàn. Wọ́n kówó lé kọ́rẹ́ǹsì ọ̀kan lọ́mọ ní Ìbàdàn. Ṣé àwọn tí ayọ̀dọ́ sí táwọn bẹ̀rẹ̀ péré? Ṣé àwọn tí ayọ̀dọ́ sí táwọn bẹ̀rẹ̀ eré? Ẹ jẹ́ àwọn ṣeré fún yín. Ṣé nígbà ẹ àwọn ọmọ àgbà ẹ àmàgbà mọ́tò àtúmọ̀gbà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́. Tá a bá ṣeré tán, àdìmú sí gbélé. Ó wá yá sí àlùbáríkà wá dé. Wọ́n ti ní wá gbọ́, wọ́n ti mọ̀ wá lélẹ̀, wọ́n ti mọ̀ wá níbi ìṣìṣà. Òkè gbogbo yín, ẹ tí wá gbé ní wá, ẹni àwa ṣeré fún yín. Àwọn ẹni fún wa lówó, ẹlẹ́yìn òní sọ̀tà ń sì náà. Àwọn gbọ́dọ̀ lé àní pàdé sí. Àwọn ìyàwó wa, àwọn ọmọdé wa ní pàdé sí àyàfi kẹ́ fún wa lò. Ewúrẹ́ kan ní ẹ̀rọ pẹ̀lú owó ṣọ́pọ̀ àgùntàn rárá o. Àgùntàn ló fi rà. Tàǹsù ló sọ pé bàbá òbí dúdú o. Adẹ́lẹ̀kọ̀ náà ní ìlú. Pàṣẹ àjọ ṣe náà ní àjọ wà. Àjọ wà náà ní o. Àjọ wà sára ní o. Àjọ wà náà ní o. Àjọ lẹ́nu náà ní o. Àjọ fọyín náà ní o. Àjọ kòrò lókè ní o. Àjọ ṣeré bọ̀ ní àjọ pé dáadáa náà ní o. Àjọ ní wà náà ní o. Ewúrẹ́ kan ní o. Lówó ṣọ́pọ̀ àgùntàn rárá. Àgùntàn ló fi rà. Ẹgbẹ́ ìfẹ́ ṣe eré gidi gan, ìfẹ́ yà wèrè gidi gan. Wà ní. Ẹgbẹ́ kí ni ìfọ́sí mi kí rọ́mọ ẹ̀lẹ́ tó wú mi o. Nísìnyí ọmọ tó níwájú, ó tún lẹ́yìn gan o, wọ́n dẹ̀ tún ló mẹ́rẹ́ ṣe, ó máa ń fọ́ mi lẹ́nu tó bá ní wọ́n fọ́ bàtà ń fà ń fà ń fà ń fà ń fà. Ẹ wo tó bá ní wọ́n fọ́ bá ń fà ń fà ń fà ń fà. Ókè tó bá ní lọ wọ́wọ́ wá ń wá ń wá ń wá. Even tó bá ní wọ́n láti ibi ńlá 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 ńlá. Ọmọ ẹ̀rọ tí wọ́n wọ̀ yìí ó dàgbà tí mo fẹ́ rí. Olómi ṣa ipò gan-an. Báṣu ó ṣàyàbẹ́ Alábísí. Ìbáṣu tí má fi strọ́ọ̀sì wọ́n mú yan gbẹ́yìn. Ìdí ńlá, ìdí bàbá, ìdí ńlá, ìdí bàbá. Ọmọ olè dájẹ́, olè dájẹ́ o, olè dájẹ́, olè dájẹ́ o. Alábẹ́yìn sí wọ́n wọ̀ yìí, olè dájẹ́. Alábẹ́yìn sí wọ́n wọ̀ yìí, olè.
Lọ́wọ́ mú o, òun náà lẹ́ni kejì ẹ̀ tọ́jú rẹ̀. Ó fògùn ẹ̀rí o, ó fògùn ẹ̀rí o, ó fògùn ẹ̀rí, ó fò.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.